Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nísẹ́yìn, ìmáàmù ní bàbá ọba o, ìsọ̀lú mi o. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, ká bọ́ síwájú, ká dọ̀bálẹ̀. Àwa kábíyèsí, ẹ má bínú, a sọ̀yájú sí yín, a fi ṣègbéraga, a fi sàbùkún yín. Àwọn tó ti lọ sáájú yín náà mọ̀ páwẹ̀ ìdọ̀bálẹ̀. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ànábì sì ni, sallallahu alaihi wasallam. A fẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá bá bínú, agbára ẹnìkan ọ̀ká wa nílùú yìí o. Tá bá bínú, kódà ọba àlú, agbára rẹ̀ ọ̀ká wa. Ṣùgbọ́n a sì ń ṣe sùúrù náà nígbẹ́ pé onílù òní fẹ́ kí lù. Islam àtọ̀húnrìn wa ni mo ní nísẹ́yìn. Islam ẹ́sà àtọ̀húnrìn wa. Islam ò sì kẹ́yìndé nísẹ́yìn. Àwọn bàbá wọ ìyàsọ́rọ̀ oyè ni. Ẹ wo gbogbo àdúgbò tí Islam wà, gbogbo àdúgbò tí Islam wà, Òkè Ọlá, Òkè Ọjà, Ìjẹ̀mbà, àárín gbùngbùn ìlú ni wọ́n wà, wọn ò sí lẹ́yìn ìlú. Báwo ló jẹ́ pé níbi tí Islam wà ló wà láàrin ìlú? Rẹ́ pé ibi tí Islam ò sí tí ó tó nǹkan mẹ́ ló wà lódì ìlú. Táwa sọ pé àwọn tó wà láàrin ìlú yẹn àlejò. Báwo lèyàn ṣe fàlejò sí àárín gbùngbùn ìlú? Àlejò wọn máa fúnlẹ̀ ní pé wọ́n náà lọ múlẹ̀ ń bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ ni. Àlejò ní múlẹ̀ sáàrin ìlú. Àwọn bàbá wọ́n yìí sí àlejò nínú ìlú yìí. Tí bẹ́ẹ̀ nìkan máa pàtàn pé Ìsìláàmù bákan. Níjọ́ sẹ́yìn ti bẹ̀rẹ̀, Ìsìláàmù ti bẹ̀rẹ̀ nínú sẹ́yìn mi. Ọ̀rọ̀ ẹ̀ pẹ̀tò gbogbo ìtàn ilẹ̀ Yorùbá ló dàrú. Ìtàn Yorùbá gangan fúnra ara rẹ̀ dàrú. Wọ́n máa ń sọ̀tàn ìtàn Odùduwà báyìí ní sẹ́ẹ̀kẹ̀ máa rẹ́rìn ni. Wọ́n pe Odùduwà ìgbà tí ń bọ̀ láti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé, wọ́n wá mú chain, ń bá chain bàbá yìí, omi ní bẹ́ńlẹ̀ẹ́lẹ̀, wọ́n wá mú ìkarahun ògbín tọrọ yèpẹ̀ sí tó, ó wá da ìkarahun ògbín yẹn, ó dá alẹ̀ sórí omi. Òròmọdìẹ adìẹ tí adìẹ ọlọ́mọ tó mú lọ́wọ́, ó wá fílẹ̀ òun lọ́wọ́ tán yèpẹ̀ rẹ̀ tó fi dé Sẹ́yìn, tó fi dé Èkó, tó fi dé Ìbàdàn, tó fi káàkiri gbogbo ayé. Yẹ̀pẹ̀ tá ń tẹ̀yìn adìẹ ọ̀kan lọ́tẹ̀n káàkiri bẹ́ẹ̀. Sọfúnmọ̀jásàfà, ẹwọ́ àgọ̀ nínú ọ̀rọ̀. Ìtàn táwọn professor tí wọ́n sàkọọ́lẹ̀ rẹ̀ nìyẹn. Ìtàn tó mọ primary school tí ó fọ́t bí i adìẹ ẹyọ kan ó lè tán yẹ̀pẹ̀ sẹ́yìn nìkan tó wá pé yẹ̀pẹ̀ gbogbo ayé. So ìtàn míì tún gbé pé àà rárá, Odùduwà kò wá látọ̀run, kò wá látọ̀run, ilẹ̀ Lárúbáwá ló ti wá. Nígbà ó sì dé Ilé Ifẹ̀, ọba àwọn èèyàn ń bẹ̀. Kódà Ọbàtálá òun lọba ń gbà ní overthrow ẹ̀ ní, ó gbàjọba lọ́wọ́ ẹ̀ ní. Ẹ bá sọ wípé Álímì gbàjọba lọ́wọ́ Àfọ̀njá nílọrin, kìí ṣe Álímì làkọ́kọ́ tí ọkọ̀ gbàjọba ńlẹ̀ Yorùbá. Odùduwà náà gbàjọba lọ́wọ́ Ọbàtálá ní nílé Ifẹ̀. Àwọn èèyàn kan bẹ nílé Ifẹ̀ àti láwọn Èkìtì, Ìkàrẹ́ Àkókò àbí Èkìtì Ìkọ̀lé àbí nǹkan kan báyẹn, àwọn ọ̀gbára wọn lọ́mọ Odùduwà, torí pé àwọn gbà pé àwọn tí ń bẹ nílé Ifẹ̀ ṣáájú k'Odùduwà ó tó dé, àwọn ìsọmọ Odùduwà ń tàwọn. So kò sí titun nínú ọ̀rọ̀ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn dàrú ńlẹ̀ Yorùbá torí pé àwọn tó lajú tí ó kọ̀tàn ò tètè sí. So nínú àwọn tó kọ̀tàn tó rí tàn kọ díẹ̀ ńlẹ̀ Yorùbá, Michael Johnson, Michael Jackson àbí lórúkọ rẹ̀ ń jẹ́, òyìnbó ni, ọmọ UK, òun ló kọ̀tàn ilẹ̀ Yorùbá táwọn èèyàn máa reverse lọ́pọ̀lọpọ̀. Òun làwọn kẹjọ kọ̀tàn Yorùbá yẹn tó sì rí tàn yẹn kọ díẹ̀. Látara àdí yẹn, Islam ẹ ṣàjòjì nílùú sẹ́yìn ọ̀, àwa la wà láàrin gbùngbùn ìlú. Báwo lẹ́ni tó wà láàrin gbùngbùn ó sì á jẹ́ àjòjì nínú ìlú yẹn? Ọlọ́run kó ṣàánú wa.